Àrà ńlá ní gbàgbé ọjà lẹ́yìn agbádá ńlá, àsánwìnrin ajé, ìwòrì ọ̀fún, ọlọ́jà ẹbọra. Àwọn ni wọ́n bí oníwọ́wọ́ ń tiwọ́, àwọn ni wọ́n bí oníwọ̀wọ̀ ń tiwọ̀, àwọn ni wọ́n bí sọ̀mísọ̀rọ̀ kí n sọ̀ sájé. Bí a bá fẹ́ lájé, ẹrú ẹni ní sọ́ni, ẹrú àtètèní ní àkọ́rà ajé. Bájé bá fẹ́ yalé ẹni, sísinmi lajé ń sinmi. Ajé wá yalé gbogbo wa o, kó o wá sinmi lọ́dọ̀ gbogbo wa láṣẹ Èdùmàrè. Ajé ó yalé wa o, ajé ó fi lé wa ṣe bùgbé, ajé kò sì ní fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. A kí yín pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Otasansan. Ní báyìí, a fẹ́ mẹ́nu lé ìtàn Ìjàpá àti ọ̀rọ̀ ìrókò. Ìjàpá kò lè roko, kò lè yẹ̀nà, bẹ́ẹ̀ ni apá rẹ̀ kò ran ebè kíkọ. Ṣùgbọ́n kò sí àgbẹ̀ kan tí ó jẹ iṣu jù lọ. Iṣu wá tá Ìjàpá lọ́wọ́ ní ọjọ́ kan, ó sì ronú títí ọ̀nà tí yóò fi borí ìṣòro yìí. Níkẹyìn, ó dìde fùú, ó sì kọrí sí ilé ọ̀rọ̀ ìrókò. Ó bá ọ̀rọ̀ ìrókò ní ilé, ó sì wí fún un pé, "Ọ̀rọ̀ ìrókò, iṣu tá mi lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nítorí náà ni mo ṣe wá sí ọ̀dọ̀ rẹ pé kí o fún mi ní ọmọ iṣu méjì kí n rí gúnyán jẹ." Ọ̀rọ̀ ìrókò sì fún un ní èsì pé òun yóò fún un ní iṣu méjì náà bí ó bá lè gba kùmọ̀ méjì sára dípò iṣu méjì tí òun ó fún un. Ìjàpá sì dáhùn pé òun fi ara mọ́ ọn kí ó sáà fún òun ní iṣu náà, ṣùgbọ́n ó bẹ ọ̀rọ̀ ìrókò pé kí ó jẹ́ kí òun jẹ iyán alẹ́ tán kí ó tó wá lu òun ní kùmọ̀ méjì tí ó fẹ́ lu òun. Ọ̀rọ̀ ìrókò gbà bẹ́ẹ̀ fún un, ó sì fún un ní iṣu méjì tí Ìjàpá béèrè. Ìjàpá sì wí fún un pé òun yóò máa retí rẹ̀ ní alẹ́. Báyìí ni Ìjàpá kúrò ní ilé ọ̀rọ̀ ìrókò tí ó sì doríkọ ilé. Bí ó ti ń lọ lọ́nà ilé, bẹ́ẹ̀ ni ó pàdé Ọ̀yà, ó sì wí fún un pé, "Ìwọ Ọ̀yà, kí ni ó mú ọ tí o fi rù tó báyìí, tí ẹnu rẹ sì gbẹ tọ̀ọ̀sìn bí igi, tí o sì rí bí ẹni tí kò jẹun láti ọjọ́ mẹ́ta wá sí ẹ̀yìn? Gbé iṣu yìí rù kí o máa rìnṣó ní ilé mi kí a jọ fi gún iyán jẹ lálẹ́ yìí." Inú Ọ̀yà dùn, ó sì gba iṣu ní orí Ìjàpá. Àwọn méjèèjì sì jọ lọ ilé. Èyí tí a wí yìí pẹ́, wọ́n ti fiṣu léná, wọ́n sì gún iyán jẹ. Nígbà tí wọ́n jẹ yó tán, Ìjàpá sọ fún Ọ̀yà pé ní alẹ́ yìí ẹnu ọ̀nà ni o ní láti sùn nítorí pé ọ̀rọ̀ ìrókò ń bọ̀ wá ru ọ̀pọ̀lọpọ̀ iṣu fún òun ní òru òní. Nígbà tí ọ̀rọ̀ ìrókò bá dé, bí ó bá pe Ìjàpá, Ìjàpá, kí o yára dá a lóhùn fúnra rẹ, kí o sì gba iṣu náà lọ́wọ́ rẹ̀. Ọ̀yà gbà bẹ́ẹ̀, ó sì sùn ní ẹnu ọ̀nà. Ìjàpá sì sùn ní yàrá. Nígbà tí ó di ọ̀gànjọ́ òru, ọ̀rọ̀ ìrókò dé tòun ti kùmọ̀ rẹ̀. Ó kan ilẹ̀kùn, ó sì kígbe pe Ìjàpá. Ọ̀yà sì dá lóhùn, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìrókò lù ú ní kùmọ̀ lẹ́ẹ̀mejì. Ọ̀yà sì kú fínfín. Ọ̀rọ̀ ìrókò ti bá tirẹ̀ lọ. Nígbà tí ilẹ̀ mọ́, tí Ìjàpá jí, ó bá òkú Ọ̀yà ní ẹnu ọ̀nà. Ó sì fi rẹ́rìn-ín ẹlẹ́yà. Ó ní, "Alákọ̀rí, ó ṣe bí o lè jẹ iyán mi ní àjẹgbé." Ìjàpá gbé Ọ̀yà, ó ta ti iná, Ọ̀yà sì ń ṣọ̀rá sìnkìn lórí iná. Ìjàpá tún mú orí lé ilé ọ̀rọ̀ ìrókò. Bí ọ̀rọ̀ ìrókò ti rí Ìjàpá, ẹnu yà á. Ó ní, "Ìjàpá, adúrú kùmọ̀ méjì tí mo lù ọ́ kò sì pa ọ́ rárá." Ìjàpá dá lóhùn pé kùmọ̀ méjèèjì kò ran òun, kò tilẹ̀ tu irun lára òun. Ó dàbí ìyẹ́ adìẹ lára mi ni. Agbára rẹ kéré púpọ̀ láti lè fi kùmọ̀ lù mí pa. Bí o bá tún fẹ́ dán agbára rẹ wò, fún mi ní iṣu méjì mìíràn, n ó tún máa retí rẹ lálẹ́ tìwọ pẹ̀lú kùmọ̀ rẹ. Inú bí ọ̀rọ̀ ìrókò, ó sì fún un ní iṣu méjì mìíràn. Ọ̀rọ̀ ìrókò wá lọ tọ́jú kùmọ̀ tí ó tóbi púpọ̀ ju ti àkọ́kọ́ lọ. Ìjàpá sì tún mú ọ̀nà ilé pọ̀n.
Ìjàpá sì tún mú ọ̀nà ilé pọ̀n. Bí ó ti ń lọ sí ilé, ó pàdé òkété lọ́nà. Ó gbé iṣu lé e lórí, ó sì sọ fún un pé kí ó máa rìnṣó ní ilé òun, kí wọ́n jọ jẹ iyán alẹ́. Inú òkété dùn, ó sì dúpẹ́ lọ́wọ́ ìjàpá fún ojú àánú rẹ̀. Nígbà tí ó di alẹ́, wọ́n gún iyán, wọ́n sì fi ẹran ọ̀yà jẹ ẹ́ ní àjẹgbádùn. Bí wọ́n ti jẹun tán ni ìjàpá sọ fún òkété pé kí ó sùn sí ẹnu ọ̀nà nítorí pé ọ̀rọ̀ ìrókò ń bọ̀ ní òru láti wá fún òun ní iṣu. Ó ní nígbà tí ó bá dé, tí ó bá ń pe ìjàpá ìjàpá, kí ó dá lóhùn. Òkété gbà láti ṣe bẹ́ẹ̀, ó sì sùn ní ẹnu ọ̀nà gẹ́gẹ́ bí ìjàpá ṣe sọ fún un. Láìmọ̀ pé ẹni yòówù tí ìjàpá bá ṣe lóore, onítọ̀hún ní láti jẹ kùmọ̀. Nítòótọ́, bí ó ti di òru ni ọ̀rọ̀ ìrókò dé, tí ó sì ń pe ìjàpá, ìjàpá, ìjàpá. Ọ̀rọ̀ àwítẹ́lẹ̀ ní jẹ́ ọmọ mi gbẹ́nà. Bí òkété ti gbọ́ tí ọ̀rọ̀ ìrókò ń pe ìjàpá, bẹ́ẹ̀ ni ó dá a lóhùn. Ọ̀rọ̀ ìrókò kò ṣe méní ṣe méjì, ó fi gbogbo agbára rẹ̀ gbé kùmọ̀ náà lé òkété lẹ́ẹ̀mejì. Ó sì bá tirẹ̀ lọ ní ìrètí pé òun ti rí ẹ̀yìn ìjàpá. Bí ilẹ̀ ti mọ́ ni ìjàpá bá gbé òkété, ó sì ta òkété tiná. Ìjàpá tún lọ sí ilé ọ̀rọ̀ ìrókò, ó sì wí fún un pé, ìwọ ọ̀rọ̀ ìrókò, ọ̀lẹ rẹ wùyẹ́. A ti wá gbọ́ pé kùmọ̀ adúrú rẹ kò lè túrun kan lára mi. Mo gbà ọ́ ní ìyànjú pé kí o máa jẹun kánú kí o lè lágbára dáadáa. Bí o kò bá sì gba ìmọ̀ràn mi, àgúnlá, àgúntẹ̀tẹ̀rẹ̀ sáà fún mi ní iṣu méjì sí i. Bí o bá sì fẹ́, o tún lè wá dán agbára rẹ wò lálẹ́ yìí. Ìyanu ńlá gbáà ni ọ̀rọ̀ náà jẹ́ lójú ọ̀rọ̀ ìrókò. Ó sì tún fún un ní iṣu méjì mìíràn. Ó sì pinnu pé lẹ́ẹ̀kan yìí ni òun yóò pa ìjàpá. Iṣu méjì tún tẹ ìjàpá lọ́wọ́, ó sì tún lọ sí ilé rẹ̀. Bí ó ti ń lọ lọ́nà, ó tún pàdé ẹtu. Ó sọ fún ẹtu pé, ìwọ ẹtu, o ò sáà mọ̀ ju aré sísá lọ ní tìrẹ. O sáré sáré, ẹsẹ̀ rẹ di tínrín, ó sì rí ṣóṣó bí ìṣó tí àwọn gbẹ́nàgbẹ́nà fi ń kan ilé. Itọ́ ẹnu rẹ yí bí ọsán ìlù. Ó jẹ́ gba iṣu yìí kí o máa rìnṣó ní ilé mi, kí n fún ọ ní oúnjẹ alẹ́ jẹ, kí o má bàa ta téru nípàá. Inú ẹtu dùn dé ìdí. Ó fò sókè lẹ́ẹ̀mẹ́ta, ó sì ru iṣu tẹ̀lé ìjàpá lọ sí ilé. Bí ó ti di alẹ́ ni wọ́n bá gún iyán, wọ́n sì fi ẹran òkété jẹ ẹ́ ní àjẹgbádùn. Ìjàpá tún sọ fún ẹtu pé kí ó sùn ní ẹnu ọ̀nà, kí ó sì dá ọ̀rọ̀ ìrókò lóhùn nígbà tí ó bá mú iṣu wá fún òun ní òru. Inú ẹtu dùn láti ṣe bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ìrókò dé lóru tí ó pe ìjàpá, tayọ̀tayọ̀ ni ẹtu fi dá lóhùn. Ó sì fi ìbínú lu ẹtu ní kùmọ̀ lẹ́ẹ̀mejì. Ẹtu sì kú. Bí ìjàpá ṣe ń ṣe rèé tí ó fi fẹ́ẹ̀ pa gbogbo àwọn ẹran jẹ. Èyí tí à ń wí yìí pẹ́, ìjàpá tún ti dé ilé ọ̀rọ̀ ìrókò, ó sì tún gba iṣu mìíràn bí ìṣe rẹ̀. Bí ó ti ń lọ ní ilé, ó pàdé ìgbín, ó sì mú un lọ sí ilé láti jẹ iyán lálẹ́. Bí wọ́n ti fi ẹran ẹtu jẹ iyán alẹ́ tán, ìjàpá sọ fún ìgbín pé kí ó sùn ní ẹnu ọ̀nà, kí ó sì dá ọ̀rọ̀ ìrókò lóhùn nígbà tí ó bá mú iṣu wá fún wọn. Ìgbín ní kò burú, òun gbọ́, ó sì sùn ní ibi tí ìjàpá fi hàn án. Ìgbín kò lo ìṣẹ́jú 5 ní ẹnu ọ̀nà náà tí ó fi ràn mọ́ ara ògiri ilé ní tirẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ìrókò dé lóru tó ń ti kùmọ̀ rẹ̀, ó pe ìjàpá, ṣùgbọ́n kò rí ẹnì kankan dá lóhùn. Ìjàpá ń gbọ́ bí ó ti ń pe òun, ó sì yà á lẹ́nu pé ìgbín kò dá lóhùn. Nítorí náà ara ìjàpá kò balẹ̀ mọ́. Bí ó ti múra, bí ó ti mú gbá ni ó mú àwo, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìrókò kò yéé pè é. Ó sì sọ fún ọ̀rọ̀ ìrókò pé kí ó ṣe sùúrù fún òun nítorí pé òun ń bọ ṣòkòtò lọ́wọ́ ni. Báyìí ni wàhálà dé bá ìjàpá, ó sì bẹ̀rẹ̀ sí í pe ìgbín pẹ̀lú ohùn ilẹ̀ pé ìgbín, ìgbín, O ò dá lóhùn ni. Ìgbín, ìgbín, dá lóhùn. Ẹni tí mo wí fún ọ ló dé, ẹni tí mo wí fún ọ ló dé, dá lóhùn. Bí ìjàpá ti wí tó yìí, ìgbín kò wí gbólóhùn kankan. Ìjàpá tún sọ fún Ọ̀rọ̀ Ìrókò pé kí ó jọ̀wọ́, fìlà ló kù tí òun fẹ́ mú. Bí ìdààmú ti bá ìjàpá tó yìí, kò bara jẹ́, ó ṣe ọkàn akin. Ó yára tọ́jú akèrèǹgbè kan, ó so òwú tínrín kan tí ó gùn dé ìyàrá rẹ̀ mọ́, ó sì gbé lọ sí ẹnu ọ̀nà, ó sì padà sí yàrá rẹ̀. Ó mú ẹnu òwú náà, ó sì ń bá Ọ̀rọ̀ Ìrókò sọ̀rọ̀. Bí ó ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ń dún nínú akèrèǹgbè. Ọ̀rọ̀ Ìrókò sì ṣe bí ó ti dé ọ̀dọ̀ òun nítòótọ́. Ó sì lu akèrèǹgbè náà ní kùmọ̀ lẹ́ẹ̀mejì gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Nígbà tí akèrèǹgbè náà dún pómú lẹ́nu kùmọ̀ rẹ̀, ó ní kò sí àní-àní, ọwọ́ ti tẹ ìjàpá. Ó sì padà, Ọ̀rọ̀ Ìrókò sì padà lọ sí ilé rẹ̀ tayọ̀tayọ̀. Bí ilẹ̀ ti mọ́ tàìmọ́, ìjàpá tún múra, ó di ilé Ọ̀rọ̀ Ìrókò. Bí Ọ̀rọ̀ Ìrókò tún ti rí i, ẹnu yà á, ẹ̀rù sì bà á pẹ̀lú pé òun kò lè ṣẹ́gun ìjàpá o. Nítorí náà, ó bá ìjàpá ṣe àdéhùn pé àwọn kò ní ṣe ọ̀tá ara àwọn mọ́ láéláé, bí kò ṣe ọ̀rẹ́ làwọn máa ṣe. Ọ̀rọ̀ Ìrókò sì pinnu pé gbogbo ohun tí ìjàpá bá ń fẹ́ ni òun yóò máa fún un. Láti ìgbà náà ni Ọ̀rọ̀ Ìrókò àti ìjàpá ti di ọ̀rẹ́ kòríkòsùn. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti máa bá ní wo Otasansan TV, kẹ́ dẹ̀ máa subscribe sí ìkànnì Otasansan TV.